Ní
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́, Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti ká pèdé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé, ojú wa tó kó, ọjà tábà tún wá polówó láráyé fẹ́ràn.
Àràbà tẹlifíṣàn ní ó. Online TV tàráyé ń gbọ́. Àràbà tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé. Mo kí yín káàbọ̀ sórí àkànṣe ètò tuntun. Yes, àkànṣe ètò tuntun tẹ́ máa máa gbọ́ lójoojúmọ́, tẹ́ máa rí wò lójoojúmọ́. Kí ni àlá fẹ́ máa ṣe lórí ètò yìí? Ó ní ṣe pẹ̀lú àwọn current affairs, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ káàkiri àwọn ìlú wa, tó ń ṣẹlẹ̀ láwọn ìlú kọ̀ọ̀kan, tó ń ṣẹlẹ̀ lórí ìrìn àjò tá a gbé lọ́wọ́, gbogbo ẹ̀ mọ́ra wọn láàmú bára wa sọ. Òun náà dẹ̀ ni mo ti gbé dé lónìí. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lónìí. Ìṣẹ̀lẹ̀ mẹ́ta ni mo kó wá lónìí tí mo fẹ́ kí gbogbo wa ká jọ sọ̀rọ̀ lé lórí. Mo kí gbogbo ẹ̀yin bàbá mi, ẹ̀yin màmá mi káàkiri gbogbo orígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo àgbáńlá ayé bí tẹ́ ti ń wò wá. Ẹ káàbọ̀, ẹ kú àfọmọnìyàn ṣe, ẹ kú kó lè dáa tí gbogbo wa ń bá kiri. Àkúkú ní ṣe lásán láṣẹ Èdùmàrè. Gbogbo làálàá kókó jànjàn wa yóò bọ́ sí ibi ire ló máa já sí fún wa. Àwọn kókó ọ̀rọ̀ mẹ́ta tí mo fẹ́ ká gbé yẹ̀wò lónìí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ lÉkòó lónìí. Ó ṣẹlẹ̀ lÉkòó lónìí. Àwọn agitators tí wọ́n ń jà fún ọ̀rọ̀ òmìnira Yorùbá, tí rally tó wáyé ní Ọjọ́ta lẹ́yìn ọ̀rẹ̀yìn, ó padà di wàhálà tó fi di pé àwọn kan fara pa yánnayànna, èèyàn dẹ̀ kú nínú ìṣẹ̀lẹ̀ yẹn, èèyàn kú nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Ìkan nínú àwọn nǹkan tá a fẹ́ gbé yẹ̀wò nìyẹn. Ní ìpínlẹ̀ Ẹdó náà, ní ìpínlẹ̀ Ẹdó ní àná kọ́ nìyẹn, àná ìṣẹ̀lẹ̀ kan náà ṣẹlẹ̀ ńbẹ̀. Train attack ìyẹn, kí náà ń pè é, ọkọ̀ ojú irin táwọn agbébọn rìn, àwọn kidnapper tí wọ́n lọ ṣe kíni, tí wọ́n lọ attack nílùú Ẹdó lánàá yìí náà ni. Èèyàn 32 ní report sọ pé wọ́n jí gbé lọ, ṣùgbọ́n lálẹ́ yìí sìn kí n tó bẹ̀rẹ̀ ètò, wọn náà ti rí èèyàn bóyá márùn-ún àbí mẹ́fà, wọ́n ti rí wọn gbà. Ìyẹn ìkan. Ẹlẹ́ẹ̀kẹta tá a máa gbé yẹ̀wò nípínlẹ̀ Ẹdó náà ni o. Kí ló tún ṣẹlẹ̀ ńbẹ̀? Adájọ́ customary court, president customary court nípínlẹ̀ Ẹdó, wọ́n ṣe kínni, wọ́n jí òun náà gbé. Àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tí mo fẹ́ ká sọ̀rọ̀ lé lórí lónìí nìyẹn. Lórí ìṣẹ̀lẹ̀ tèkó, àárọ̀ kùtùkùtù àì òní nìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Àárọ̀ kùtùkùtù òní àì ní ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀. Ẹ kàn jẹ́ kí n fi fọ́nrán kékeré kan hàn wá, kékeré ni. Ẹ̀yin èèyàn ó lórí ọ̀fẹ́ láti pè mí o, àjọ ṣètò yẹn ni. Ojú ẹ̀wọ̀n pélé ayé bí ìlú gángan ni, yóò kọjú sáwọn kan, yóò kọ̀yìn sáwọn kan, bó ló ṣe rí lọ́dọ̀ tiyín. Ṣùgbọ́n ká tó lọ síbẹ̀ yẹn, kó tó di pé màá ṣí ojú òpó lẹ̀ ká tó máa sọ̀rọ̀, ẹ jẹ́ kí n kàn fi díẹ̀ hàn yín nínú protest tó wáyé nílùú Èkó. It's a peaceful protest. Ẹ̀yin náà rí wọn náà, kò sí bójúbójú mbẹ̀, òun rèé, ẹ wo díẹ̀ mbẹ̀.
Tó ṣẹlẹ̀ ní ọjọ́ alẹ́ ní ìpínlẹ̀ ṣẹ́ǹgẹ̀tẹ̀, protest tó wáyé lọ́jọ́ ta lẹ́nìí òun lẹ̀ ń wò yẹn. Kó tó di pé wàhálà yẹn ṣẹlẹ̀, ó ti di pé à ń yìnbọn fún ni, à yìnbọn fún ni, wọ́n yin tear gas, wọ́n yin tear gas. Ẹ rí àwọn picture kan wà níbí tí mo ní lọ́wọ́ tí mo kàn lè fi hàn wá díẹ̀ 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 lórí ẹ̀. Ẹ rí àwọn ọlọ́pàá park mọ́tò tó pọ̀ jaburata, kó mọ́tò ńgbà tó yá, oríṣiríṣi mọ́tò ni wọ́n kó síbẹ̀. Àwọn fọ́nrán kan gan wà níbi tó yẹ pé mi ì lè fi hàn wá, ẹ get, due to òfin YouTube, wọn ò ní gbà wá láàyè ká fi hàn wá. Ṣùgbọ́n àwọn nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Oríṣiríṣi àwọn èèyàn dẹ̀ ló ti sọ̀rọ̀, ṣùgbọ́n Ìbà Gani Adams náà sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yẹn. Wọ́n sọ̀rọ̀ torí wọ́n ní wọ́n sọ pé àwọn ọmọ ẹgbẹ́ OPC pé wọ́n ní wọ́n darapọ̀. Ìbà Gani Adams sọ pé OPC ò darapọ̀ bọ̀. Lọ́dọ̀ tiwọn náà, wọ́n condemn ẹ̀ pé peaceful protest náà ń ṣe, kò yẹ kó di báyìí. Ìyẹn ìkan. Sowore náà, òun náà condemn ohun tó ṣẹlẹ̀ lénìí. Ó kàn tiẹ̀ ó para gidi, ó condemn ẹ̀. Bákan náà, agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn yìí náà, òun náà condemn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀. Gbogbo àwọn èèyàn tó sáà lóríṣiríṣi ni wọ́n condemn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn pé bó ní protest, peaceful protest ṣe máa di pa yìnbọn. Ṣé tẹ́ni tí bá kàn tiẹ̀ ṣẹlẹ̀, ṣé ìbọn lásáré kọ́kọ́ máa ń gbé máa yìn fáwọn èèyàn? Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, òun náà sọ̀rọ̀. Agbẹnusọ àwọn ọlọ́pàá fi ọ̀rọ̀ kan síta lọ́wọ́ ọ̀sán yìí mọ́wọ́ ìrọ̀lẹ́ wípé àwọn ti mú èèyàn mẹ́rin. According to the PPRO of police Lagos State, Alàgbà Hundeyin, ó láwọn mú èèyàn mẹ́rin wàhún. Ó ní pé wọ́n bà mọ́tò àwọn jẹ́, wípé ọlọ́pàá méjì ó fara pa, pé wọ́n wà lọ́sípítà. Gbogbo ọ̀rọ̀ yẹn bó ṣe rí náà nìyẹn lórí apá àtibẹ̀ yẹn. Now, gbogbo àná la rí bí ó prostate yẹn bó ṣe, èmi ò rí pé wọ́n bọ̀, bó ṣe wá di pé wá do ní wàhálà lèmi ò mọ̀. Ẹ get ìyẹn ìkan. Nípínlẹ̀ Ẹdó náà ń kọ́, nípínlẹ̀ Ẹdó ní àná nìyẹn ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ tí wọ́n ṣe kíni, tí àwọn agbébọn rìn, àwọn bandits, tí wọ́n ṣe kíni, tí wọ́n lọ kọlu train tó ń lọ, train station ni wọ́n lọ kọlù. Wọ́n dẹ̀ jí èèyàn mélòó gbé? Èèyàn 33, 32 or 33 lèèyàn tí news fi síta pé wọ́n ṣe kíni, pé wọ́n jí gbé. Now, gbogbo wa ti rí gbogbo tó ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé ìpínlẹ̀ Ẹdó yìí náà nílé ní òye o. Láàárọ̀ ìní, even èèyàn kan gan kọ́ná jí gbé, wọ́n jí customary court judge gbé láàárọ̀ ìní. Bákan náà, ẹni tó jẹ́ ex lawmaker nípínlẹ̀ Ẹdó, wọ́n jí òun náà gbé. Gbogbo àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí ni mo fẹ́ ká jọ sọ̀rọ̀ lé lórí. Ẹ pè mí n tó bá jẹ́ ìròyìn, ṣùgbọ́n òfin lórí ètò yìí ni pé ọ̀rọ̀ tó ń lọ ní everyday, gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ la máa máa gbé yẹ̀wò lórí ètò yìí. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn àgbègbè wa, láyìíká wa, oríṣiríṣi, gbogbo ẹ̀ la máa gbé wá. Kí làwọn nǹkan tó ń ṣẹlẹ̀ láwọn apá abìkan táwọn èèyàn ò gbọ́? Because máa ń sọ nǹkan kan, mélòó ni àwọn journalist fẹ́ cover? Ṣebí èyí tí wọ́n bá pè wọ́n fún, èyí tó bá rí wọ́n fẹ́ cover. Àwọn ìṣẹ̀lẹ̀ kan ń ṣẹlẹ̀ káàkiri tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ ò ṣe kí ni, wọ́n ò mọ tó ń ṣẹlẹ̀. Ṣùgbọ́n lórí ètò yìí, mo ṣèlérí a máa gbìyànjú, a máa ṣiṣẹ́ dáadáa láti máa tú àwọn nǹkan fún wa ń bẹ̀. Torí ẹ̀ lónìí, àwọn ọ̀rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá a fẹ́ gbé yẹ̀wò nìyẹn. Ìkọluni tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá lọ́jọ́ta lónìí, téèyàn kan fi dèrò, téèyàn méjì tó fi dèrò ọ̀run, ṣùgbọ́n àwọn ọlọ́pàá sọ pé èèyàn kan ni, and according to them, wọ́n láwọn èèyàn farapa yánnayànna. Báwo ló ṣe rí lọ́dọ̀ tiwa? Ojú wo làwa fi wò ó? Ṣé mọ̀ pé ilé ayé tí gbogbo àjọ wà yìí, bí ìlú gángan ni, bí ìlú gángan ni. Yóò kọ̀yìn sí, yóò kọjú sí èèyàn kan, yóò kọ̀yìn síbòmí. Ẹ rí i pé different thing lóníkálukú máa rí, opinion tiwa máa ṣe kí ni, ó máa yàtọ̀. Kí wá lẹ́yìn wá rí sí ní tó ṣẹlẹ̀ sáwọn ọmọ wa, sáwọn èèyàn wa nílùú Èkó lénìí? Kí ló yẹ lórí tó ṣẹlẹ̀ lórí tàwọn tí wọ́n wọ tírèènì tí wọ́n lọ jí kó nípínlẹ̀ Ẹdó? Kí lẹ rí sí i? Àwọn tí wọ́n ń jí gbé, ṣé mọ̀ báwọn sọ pé oríṣiríṣi ń ṣẹlẹ̀, mẹ́wàá ń ṣẹlẹ̀ bí tí pépà bá gbé ni, àìmọye èyí tí pépà ò gbé. Ṣùgbọ́n kí n má dá wa lágara tó rà ní mọ́ pẹ́ púpọ̀.
A kàn mọ́ ṣètò yẹn bíi 30 minutes, one hour. Ó pẹ́ jù bàbá tá àríwẹ̀ mọ́ bíi one hour. Torí ẹ̀ mú kí gbogbo ẹ̀yin èèyàn wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀. Nọ́mbà tí ẹ lórí ọ̀fẹ́ láti pè wá sí nìyẹn. Ẹ dẹ̀ mọ́ gbàgbé òfin wa lórí ètò ọ̀rọ̀ tó ń lọ ó ní wípé àyè ṣépè, àyè dẹ̀ bú yẹn, ẹ má bú yẹn, ẹ má ṣépè. Opinion ti yín, even tó bá jẹ́ pé ọ̀nà bí ó bá fẹ́ jọ pé ẹ fẹ́ ṣépè gan, tẹ́ bá mọ àwọn ọ̀nà tẹ́ fi lè gbé kalẹ̀ tẹ́ ẹ fi ní ṣépè. Èmi ò, inú tèmi ò ń dùn kéèyàn máa ṣépè, mi ò fẹ́ gbọ́rọ̀ burúkú. Ẹ wọ́n ní ká má máa ṣépè, à ń gbàdúrà gan àti ẹgẹ́t ká tó wá sọ pé pè látún wá fi ń ẹgẹ́t. Ẹ má jà ṣépè ẹ̀yọ̀kan, ẹ dẹ̀ má jà búyàn. Ká go straight to nǹkan tá a bá fẹ́ ṣe, kíni tá a bá fẹ́ sọ. Kí lẹ̀yin rí síṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Èkó? Kí lẹ rí síṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó? Odidi George wọ́n jí gbé. Mẹ́wàá tí ń ṣẹlẹ̀, Ọlọ́run gbọ́. Ẹ má wàá gbàgbé àwọn tó lọ wọ train náà, wọ́n tún ṣe kíni, wọ́n tún kó wọn náà. Tàbújá sí Kaduna tó yìí ṣẹlẹ̀, wọ́n sì rán yẹn lọ́wọ́ o. Ìmí àwọn tíṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ nínú wọn ò lè balance tí Jésù èdè. Let's just be sincere. Ìmí tí wọ́n á ṣẹlẹ̀, wọ́n tún jiyàn pé àìmọye àwọn ìṣẹ̀lẹ̀ yẹn káàkiri káàkiri everywhere tó ń ṣẹlẹ̀. Torí ẹ̀ ló jẹ́ kí mi mú eléyìí wá wípé kí lẹ̀yin rí sáwọn ìṣẹ̀lẹ̀ wọ̀nyí. Ẹ máa bá mi share ètò yìí, ẹ dẹ̀ máa bá mi bọ́lé like button bẹ́ẹ̀ ṣe ń wọlé. Mo fọlọ́ǹbẹ̀ yín torí àwọn flagger, wọ́n á flag, wọ́n á ṣe tán, inú wọn mọ̀ bí wọn ní bá ṣe ń ṣe yìí. Ẹ máa bá mi gbọ́lé like button àti share button. Ẹ bá mi jù síbi tí gbogbo àwọn èèyàn wa tí wọ́n ti lóore ọ̀fẹ́ láti rí i. N tó ṣẹlẹ̀ yìí, kí lẹ̀yin rí sí i? Ojú wo lẹ̀yin fi wò ó? Ìpè àkọ́kọ́ ó ti wọlé. Ẹ má bú èèyàn, ẹ má gbé èèyàn ṣépè. Hello.
Ah, ẹ kúrò lẹ́ o.
Yes sir, ẹ kúrò lẹ́ sir.
Ètò.
Yes sir.
Ẹ kú ètò. Àti Spain lèmi ti ń kàn.
Ok, ẹ káàbọ̀ sir.
Mo àwọn programs yìí, ẹ máa ń wọ àwọn programs yìí so most of the time. Ẹ máa ti parí program, mo kì í lè ráyè sọ̀rọ̀ tó ti fi iṣẹ́ dé, ẹ ti parí program, máa kàn tún wò ní. Bọ̀ èmi mo ní àǹfààní láti wò live. Mo rò pé wọ live tẹ́lẹ̀, kí ni ẹ wá cut, ẹ tó wá wọ live again, mo wá gbé.
Bẹ́ẹ̀ni.
So nǹkan tó ní kọ́ sí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú Nàìjíríà yẹn, torí ọmọ Yorùbá gidi lè ní inú òde ká mo rò pé mo jẹ́ Nàìjíríà mọ́. So nǹkan tèmi kàn máa rí sí ni, ṣe rí àwọn ọlọ́pàá yẹn, àwọn tó ń ṣiṣẹ́ fún wọ́n mọ̀ wọ́n. Tó bá jẹ́ pé ṣe rí àwọn bàbá Akíntóyè àti Ìgbòho Òòṣà, nǹkan tó yẹ kán ṣe ni pé, opinion tèmi ni o, kán wá lọ́ọ̀yà, very good lawyer. Anybody tó bá ti pa báyìí, kán face wọn pẹ̀lú good lawyer, kán at least àwọn ọlọ́pàá máa níbi tán ti jáde náà. Wọ́n ní police station tán ti jáde. You take the DPO tó wà ní jáde bẹ̀yẹn, wọ́n á gbé lọ sí court. Tó bá gbé ìkan méjì mẹ́ta lọ sí court, ẹ̀rí pé kìíní yà stop. Because why tó yẹ pé ọlọ́pàá kàn jáde, unknown police, then nobody cares about what is going on. Okay, tẹ́ ẹ̀ bá mọ irú àwọn ọlọ́pàá yẹn, investigate ní police station tó ti jáde. Sọ́jà ló máa ṣe jáde, kò ṣáà kó jáde láti unknown where. Wọ́n á lọ sí police station, wọ́n á lè lọ. If that man, that police inspector of Lagos, agbẹnusọ tẹ̀sán yẹn, irú máa yẹn kàn pé, irú máa yẹn immediately yẹ kàn pé láti ibi tó ti ń sọ̀rọ̀ ní wọ́n fún ẹ̀sìn court immediately. Ẹni pé wọ́n ti ọwọ́ aṣọ bọ́ bá kò kíákíá ni wọ́n ṣe. Ẹwu woman kan lọ padà that time. They just kill that woman for nothing.
Òun náà làwọn èèyàn ń sọ wípé kí nǹkan bá ti ṣẹlẹ̀, wọ́n á ti máa yìnbọn.
Àwọn politician wá jáde, wọ́n á fi irú ikú yẹn, wọ́n á fi ṣe politician, wọ́n á fi sọ̀rọ̀ àwọn irú nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á lo advantage because ó jẹ́ important somebody tẹ́ everybody mọ̀. Àwọn tó mọ̀ nǹkan, irú àwọn ọmọ méjì tó àwọn ẹni ẹlẹ́ni tó parí nìkan ìyẹn wá jáde, ó ní wọ́n leave àwọn police, wọ́n ní ìsúnwó, ó ṣàṣì ń leave àwọn kan tí wàá lọ nǹkan, wọ́n jáde family ìyẹn ò dùn. Ìlú yẹn, ṣé rí nǹkan tó yẹ ká ṣe àti ìṣe dáadáa? Ó yẹ ká ní àwọn èèyàn tó máa pàkó àwọn irú àwọn top lawyer, top top lawyer tó wà Nàìjíríà, àwọn yẹ kó máa bá wọn fà á. Irú àwọn yẹn náà yẹ kí wọ́n kó mọ́ra. Anybody tó bá ti ṣe bẹ́ẹ̀ tó ti pa, ẹ lọ sí police station, ẹ lọ withdraw, ẹ lọ mú ọ̀gá wọn bẹ̀ yẹn, ẹ sue ẹ sí court. Lọ́gàá wọn bá fojú finá court every time, ẹ rí pé kí ni yà change.
Ok. Ẹ ṣé gan sir.
Opinion tèmi nìyẹn. Ẹ ṣe gan ni, ẹ máa bẹ́tò lọ.
All right, sir. Ẹ ṣé, sir.
Ọlọ́run ayọ̀ wá kó ná àwọn ọdún location 419.
Àmín, àmín, ẹ ṣé gan sir.
Ìlú ìlú ìta ń lé, Ọlọ́run ajájá àrígbà lágbára Ọlọ́run. A máa rí bó jẹ̀ tí a ti gbégbá ni ó pọ̀ ẹ̀, ojú ló pẹ́ sí ni. Ẹ ṣe gan ni, ó dàbọ̀.
All right, sir. Ẹ ṣé gan, ẹ ṣé gan. Yes, sir. Ok, àwọn sọ opinion tiwọn, wọ́n láwọn ọlọ́pàá yẹn pé kí wọ́n charge wọn sí court. Ojú táwọn fi wù ú nìyẹn. Ẹ mọ̀ wípé mo sọ fún wa pé ilé ayé bí ìlú gángan ni, ibi tó máa kọ sáwọn èèyàn kan máa yàtọ̀ sí ní tó kọ sí mi. Ẹ get, á kọjú sáwọn kan, á kọ̀yìn sáwọn kan. Ẹ jẹ́ kí n tún gbé ìpè ẹlẹ́ẹ̀kejì kí n gbọ́ ohun tí àwọn náà tí wọ́n fẹ́ sọ fún wa. Hello, hello.
Hello, ẹ káalẹ́ sà.
Yes sir, ọ̀rọ̀ tó ń lọ lẹ́wà lórí ìkànnì Àràbà.
Ẹjọ́ sábà bá ni mo bá sọ̀rọ̀ lọ.
Àràbà ní lórí ọ̀rọ̀ tó ń lọ.
Ẹjọ́ kò fẹ́ dá sí wòdì, mo fẹ́ dá ni.
Ok, ẹ go ahead.
Hello sà.
Yes sir.
Ṣé ti rí nǹkan tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ ta ní èní?
Bẹ́ẹ̀ni.
Kí Ọlọ́run bá láàánú kó ṣàánú àwọn ọmọ Yorùbá àti Nàìjíríà ni. Ṣé ti rí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni tó yẹ pé ẹnu àwa Yorùbá kò ní irú èmi ó yẹ ká kọ́ kíní yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣùgbọ́n a ti mọ̀ pé ìjọba Nàìjíríà, ìjọba tó yẹ pé kúrọ́kúrọ́ ni. Ṣé ìgbà tí kíní yẹn ṣẹlẹ̀, ibi tí mo wà, omi bọ́ lójú mi ni, omi bọ́ lójú mi, ara mi shake. Àwọn ẹlẹ́ni ẹlẹ́ni ọ̀hún fa wàhálà, wọ́n ṣe kíní yẹn létòlétò, orin ló ń kọ. Ẹ ló sà.
Mo wà pẹ̀lú yín, mò ń gbọ́ yín.
Orin ló ń kọ, ọkọ national anthem, wọ́n tún wá ń kọ orin Yorùbá. Ká tó rí ìṣẹ́jú 3 kan gbọ́ pa kú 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 kú, ọmúyàn méjì balẹ̀. Àwọn oníwèé ìròyìn wá ń sọ̀sọ̀ kú sọ àtúgbọ́gbọ́n sọ pé OPC àti Yorùbá Nation wá ń pa irọ́. Agbẹnusọ ọlọ́pàá náà wá sọ pé ẹ ipò àtàkì ọlọ́pàá. Ṣùgbọ́n wọ́n pé Nàìjíríà lófin ni irú nǹkan báyìí, ṣùgbọ́n wọ́n ti wọ́n pé àwa Yorùbá a ní èèyàn, ṣùgbọ́n a lọ́lọ́run. Èmi kọ́ mọ̀ pé Ọlọ́run bá láàánú tó ń ṣe ìdájọ́ àwọn olórí wa.
Ok, ó dàbí pé mi ò gbọ́ yín mọ́ o. Ó dàbí pé mi ò gbọ́ yín mọ́. Ẹ̀yin èèyàn wa, ẹ máa bá mi share ètò yìí. Ok, mo ti ń gbọ́ yín báyìí.
Ẹ tí wọ́n kọ́ wo ṣe ilé ìwà jẹ́lẹ̀ kẹta SARS, wọ́n ní irọ́ ni. Tọmọtọ́pa lọ́jọ́ ta, wọ́n ní irọ́ ni. Eléyìí náà sì wọ́n sọ pé irọ́ ni. Ṣùgbọ́n nǹkan tó kọ́ máa sọ fún àwọn ọmọ Yorùbá ni pé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, kí a fọwọ́ papọ̀, kí a fọwọ́ papọ̀, ká sì fẹ́ lò. Mo rọ̀ wá ní irú ètò ìṣẹ̀lẹ̀ yìí sì àní irú ẹ̀ mọ́. Ó dàbọ̀.
All right, ẹ ṣé. Hello.
Hello, ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́, orí ètò ọ̀rọ̀ tó ń lọ lẹ́wà o lórí ìkànnì Àràbà.
Bẹ́ẹ̀ ni, ẹ ṣeun gan.
Yes sir.
Ẹ jọ̀ọ́, lórí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, èmi fi pé iṣẹ́ ṣì wà lọ́wọ́ wa láti ṣe pọ̀ pọ̀. And then lórí tó fẹ́ fi wò ó bí no retreat, no surrender lọ̀rọ̀ yẹn. So wọ́n ti tọ́jà sí, kò yẹ ká rí trend at all, kò yẹ ká máa fà á lọ bó ṣe wà yẹn. Àwọn náà dálẹ̀, kò yẹ. So opportunity ni fún wa sí láti continue lórí iṣẹ́ yẹn. Ẹ jẹ́ ká bẹ àwọn èèyàn wa kán jọ dúró náà, kán jẹ́ ká jáde. Bọ́n ẹ sàrẹ́ fún wa náà ká ṣiṣẹ́, ẹ jọ̀ọ́.
All right, ẹ ṣé.
Ọlọ́run á ṣe ìyanu.
Àmín sà.
Ẹ ṣé gan.
Àmín sà. Ok, àwọn ọ̀rọ̀ tá à ń gbé yẹ̀wò, àwọn nǹkan mẹ́ta ni láwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní àná àti òní. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ níṣẹ̀lẹ̀ ìjínigbé ní train station tó ṣẹlẹ̀ nílùú Ẹdó, ìyẹn nípínlẹ̀ Ẹdó. Ìkan náà ṣẹlẹ̀ lónìí lọ́jọ́ta pẹ̀lú àwọn ọmọ Yorùbá wa àtàwọn ọlọ́pàá. Bákan náà, ìjínigbé kan náà tó ṣẹlẹ̀, wọ́n ní wọ́n jí customary George gbé nípínlẹ̀ Edo. Ojú wo lẹ, báwo lẹ̀yin ṣe rí, kí lẹ̀yin lè sọ nípa ẹ̀? Hello.
Araba, araba, hello, araba baba, hello, ẹ kálẹ́ o.
Yes sir, ẹ káàbọ̀ sir.
A máa dára fún bàbá.
Àmín sir.
Ojú òní tí a máa júṣe fún ọ.
Àmín sir.
Ẹni bá sọ pé iléeṣẹ́ yìí ó máa ó pé ó máa parun ní ẹni yẹn, ogun wa á jà fún iṣẹ́ pẹ̀lú àṣẹ Èdùmàrè.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ rí gbogbo bó ṣe ń lọ yìí, èmi fẹ́ rọ gbogbo àwọn ọmọ Yorùbá pápátá ta wà ní jákèjádò gbogbo ilẹ̀ Yorùbá pápátá àti lókè òkun ni. Kò ṣe rí àwọn boys wọn pa láàrin, kọ́ má jẹ́ káyà wọn já, kẹ́rù má bà wọ́n. Wọn ní ẹ̀tọ́ láti pa ẹnìkan kan rárá, torí pé kí ni ìjáde wọ́ọ́rọ́wọ́ láti claim nǹkan tó jẹ́ ti tiwa kò là ń béèrè fún. Àlọ sílẹ̀ Haúsá, àlọ sílẹ̀ Ìgbò, àti lọlẹ̀ Fúlàní. Ilẹ̀ orí Yorùbá tí Ọlọ́run jogún fún wa làwàdà tí wọ́n ránṣẹ́ wọ́de wọ́ọ́rọ́wọ́, tí wọ́n sì mú ìbọn tó sì yìnbọn àwọn ọmọ méjì tó pa wọ́n, wọ́n ní straight bullet ni. Ìjọba Èkó, ìjọba Nàìjíríà ò ní ẹ̀tọ́ láti pa ẹnìkan kan rárá. Ìtọ́jú wa pààyàn báyìí sìn kọ́ máa mo fẹ́ rọgbà ọmọ Yorùbá pátá tó wà lẹ̀ Yorùbá, tó wà lẹ̀ Nàìjíríà pátá, kọ́ máa kẹ́rù báyìí sí kó wá jáde pátá, kó jáde in millions lọ sí Èkó, tó sọ pé kọ́ máa wá Èkó yẹn, kó jáde in millions, kí wọ́n lọ, kẹ́rù má bá anybody wọn lẹ́tà àti tó pa anybody wọn bọ́ ṣe wà yẹn. Tó bá pa wọn, kí wọ́n ti tọ́jà nìyẹn. Kí ọgbà yìí dẹ̀ kí ọgbà yìí kọ́ rí pé yes, pípẹ́ àjáde wọ́rọ́wọ́ ni wọ́n sì pa wá lórí pé à ń jà fẹ́tọ̀ wa. Wọ́n lọ́kọ́ ìfọwọ́ fẹ́ rope wa. Everybody knows, even worldwide, wọ́n mọ Nigerian police as liars láti máa rope àwọn èèyàn. Kò sẹ́ni tí ò mọ̀ lágbàáyé. Gbogbo àgbáyé ló mọ̀ pé onírọ̀ ayérayé ni gbogbo police tó wà ní Nàìjíríà ń bì. Wọ́n kọ̀ ọ̀rọ̀ wọ́n dẹ̀ wọ́n bọ̀ mọ́, wọ́n dẹ̀ wọ́n ṣe ń yírọ́, wọ́n ṣe ń yírọ́ mọ́, wọ́n ṣe ń jí nǹkan mọ́yàn lọ́wọ́. They know them for that. Even in America, worldwide, wọ́n fi mọ̀ wọ́n. Nítorí ìdí èyí, káwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá, gbogbo yẹn jáde wá pátá, kọ́ shut down everywhere wá pátá. Tó bá tí nígbà tí ẹni níbi tí àbí àti báyìí tó dé báyìí sìn, wọ́n gbọ́dọ̀ fún Nigerian government, wọ́n gbọ́dọ̀ fún lọ́rùn torí tó lè sì lè fún lọ́rùn pé kọ́ shut down everywhere, kí onílé má lè jáde, àwọn oníṣẹ́ ìjọba kan má lè lọ síbi kankan, àwọn oníṣòwò kan má lè jáde lọ síbi ọjà, kí oníṣẹ́ ìjọba kan má lè jáde rárá, anybody wá jáde rárá. Everybody will join, everybody will be forced to join the movement. And once everybody bá ti participate in the movement náà pátá, kò síbi tí kó àti ọlọ́sẹ̀ kan, ọ̀sẹ̀ 2, Nigerian government á ṣe kí ni? Wọ́n á sọ̀kọ́, wọ́n á jókòó, wọ́n á bèrè pé kí la fẹ́ gangan. Tó bá dẹ̀ pé kí la fẹ́, àgbáyé bá a dá sí. Wọn lẹ́tà àti pààyàn gọ́ọ̀mẹ̀ Sanwó-Olú gan tó kó gan, o ti ní o ti lẹ́sùn lọ́rùn rẹpẹtẹ o, tó wọ́n ti pààyàn lẹ́kọ̀ọ́ rẹpẹtẹ lórí movement yìí. So ẹ̀sùn wà lọ́rùn ẹ̀ gidi gan. So àwọn ọmọ wa, mo rọ̀ wọ́n wá tá ẹ jáde wá pátá, ẹjọ́ ẹ̀ túyàyà, kò sí tó lè ṣe fún ọmọ wọn lè bá anybody mọ́. Tọ́mọdé lọ wájà kọ́ gbogbo ká defend ara wa pátá, gbogbo tá bá ní ká fi defend ara wa, kò sí tó fẹ́ ṣẹlẹ̀, àgbáyé rí. Ẹ ṣé bàbá.
All right, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. All right sir.
Thank you.
Yes, sir. Okay. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀ lónìí. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti sọ̀rọ̀. Àwọn èèyàn lóríṣiríṣi ni wọ́n ti comment. Ìgbà tí wọ́n comment, wọ́n ní ṣe rí ṣe bí ọlọ́pàá yìí náà ni wípé tá a bá ní ká wò ó dáadáa, wípé ṣẹlẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó ṣe lọ́jọ́ ọdún ní ibi tí wọ́n ti pa obìnrin lọ́ọ̀yà yẹn, ṣe é gbàgbé Bọ́láńlé, woman lọ́ọ̀yà tí wọ́n pa yẹn, wọ́n lọ́lọ́pàá ni. Sowore kàn tí ẹ sọ̀rọ̀, ó sọ̀rọ̀ gan, ó ní à kẹ́ni tí má ti ṣẹlẹ̀, wọ́n ti trigger àbọ̀n pé on top waiting. Ok, ẹ jẹ́ kí n pépè yìí nígbà táwọn náà ní fún wa. Hello.
Ẹ kálẹ́ bàbá, ẹ kálẹ́.
Yes sir.
Ẹ kúṣẹ́ bàbá, ẹ kúṣẹ́ takuntakun lórí Yorùbá Nation yẹn. Ọlọ́run apọ́n ilé, Ọlọ́run àgbéyìnga, Ọlọ́run ní rẹ̀ yín sílẹ̀.
Àmín sir.
Ọlọ́run sì ní rẹ̀ iléeṣẹ́ yín sílẹ̀.
Àmín sir.
Àìsè sáà ìgbà tí mo rí kán pa àwọn méjì lé ní lọ́jọ́ ta tí mo wò, ikọ̀ tí mo kọ̀ rí ni wípé àwa ọmọ Yorùbá, kó má jẹ́ kí èèyàn já wa láyà àbó tí ń sìn. Mo àdúrà gbogbo àwọn tó wà nílé kó jọ ń tó lọ nísìnyí báyìí gan, àwọn gan tó mọ̀ pé wọ́n ti tẹ ọ̀ká nílùú sí ṣe àwọn ọlọ́pàá ẹ̀gan, àwọn ṣé gan fún ẹ pé àwọn náà láyà o, kò sẹ́ni tó lè tẹ̀jẹ̀ sílẹ̀ kọ́ káyé kí kọ́kàn máa jẹ lẹ́rìí àbẹ̀tọ̀rọ̀ ẹni tó ṣiṣẹ́ ibi tó wà wá sí kò lè ní sinmi, because spirit àwọn tó pọ̀ yẹn máa lè kiri, kò ní sinmi bó ṣe wà yẹn. Ikọ̀ tí mo kàn fẹ́ fà ó ni pé this time, opportunity tá a ní gangan lélẹ́yìí sìn tí ó wọ́n dẹ̀ tẹ̀lé kan tó ṣẹlẹ̀ ọ̀la ẹ orí wọ́n ti sọ pé wọ́n ní sùn tẹ́lẹ̀ already kó tún da ẹ̀dá wọ́n sùn. Àwọn kan sọ pé no retreat, no surrender ni. Now tó bá di ọ̀la ẹ̀, kí lè tilẹ̀ bá ti mọ́ lọ́la, kí òun wá ya pa kọjá bó ṣe yẹ. Gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà wa, gbogbo pátá, kó síwájú, kó síwájú ẹ̀wùwé.
Ó yẹ kí àwọn ọdún náà, in fact, pé àìlèmọ káwọn èèyàn wọ́n tún jáde lọ́la, wọ́n tún jáde kí everywhere kó block everywhere, everybody má ti lọ bí iṣẹ́, kí kó bẹ́ẹ̀ kọ́ mọ̀ pé òótọ́ la kìkì iṣẹ́ gbogbo state, gbogbo kálukú jáde síta, kó má àti mọ́tò àti gbogbo ẹ̀, kí gbogbo ẹ̀ kún fọ̀ papọ̀, wọ́n kà fọ̀rọ̀ ọ̀ká gbá tá nígbà. Bẹ́ẹ̀ lọ́gọ́ ṣe ń kọ́ ọba tètè lọ.
All right. All right, ẹ ṣé, ẹ ṣé. Ọ̀rọ̀ tó ń lọ náà lẹ́ ń tẹ́tí sí o lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ọ̀rọ̀ tó ń lọ, alàgbà, àwọn èèyàn sọ̀rọ̀ lóríṣiríṣi, agbẹjọ́rò ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn, òun náà sọ̀rọ̀ wípé n tó ṣẹlẹ̀ yẹn pé kò bójúmu, wípé ìṣẹ̀lẹ̀ yìí tó sì ṣẹlẹ̀ nílùú Àjà lọ́jọ́ ọdún tí wọ́n ti pa obìnrin lọ́ọ̀yà tó lóyún nú, pé yẹn sì wà ńlẹ̀, wípé kí á ló tí ìṣẹ̀lẹ̀ tó ti rí i pé à ń yìnbọn. Oríṣiríṣi àwọn èèyàn náà sáà náà ti sọ̀rọ̀ tí wọ́n ti ń condemn ohun tó ṣẹlẹ̀ ní ìlú Èkó lénìí. Ṣùgbọ́n ẹni tó jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá, wọ́n ní àwọn mú àwọn èèyàn mẹ́rin, wípé torí tẹ́ bá wo report ọ̀rọ̀ tí agbẹnusọ àwọn ọlọ́pàá tí wọ́n sọ, ìyẹn alàgbà Hundeyin, ó ní àwọn ọmọ Yorùbá, pé àwọn ni wọ́n kọ́kọ́ fèsì àwọn ọlọ́pàá according to them. Ẹ dẹ̀ mọ̀ wípé ọ̀rọ̀ àwọn ọlọ́pàá náà oríṣiríṣi la mọ̀ rí. Ẹ get, wọ́n ní èèyàn méjì nínú àwọn ọlọ́pàá ló farapa, èèyàn méjì farapa. Wọ́n ní wọ́n jó mọ́tò, wípé ibi tí wàhálà yẹn tó ti ṣẹlẹ̀ láàárọ̀ kùtùkùtù èní ní ìpínlẹ̀ Èkó yẹn lọ́jọ́ ta nìyẹn. Bákan náà, àwọn ìṣẹ̀lẹ̀ kan náà tó tún ṣẹlẹ̀ tìpínlẹ̀ Ẹdó, èyí tẹ́ ẹ̀ bá tí ì gbọ́ tẹ́lẹ̀, ṣé ẹ gbọ́ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó wípé àwọn ajínigbé wọ́n lọ kọlu train station nípínlẹ̀ Ẹdó. Wọ́n kọlu train station. Ìgbà tí wọ́n kọlu train station yẹn, èèyàn mélòó? Èèyàn 32 ni wọ́n sọ pé wọ́n jí kó lọ. Wọ́n jí èèyàn 32. Ní ìrọ̀lẹ́ òní, wọ́n ní wọ́n ti rí mélòó gbà láàrin wọn? Wọ́n ní wọ́n ti rí mẹ́fà, mẹ́fà kò ní wọ́n ti rí gbà. Nípínlẹ̀ Èdó yẹn náà lónìí, èèyàn méjì tó ṣe pàtàkì náà jí. Wọ́n jí adájọ́ customary court, wọ́n jí gbé nípínlẹ̀ Èdó. Àwọn ọ̀rọ̀ tó ń lọ nìyẹn o, àwọn ọ̀rọ̀ tó jáde síta lónìí nìyẹn o. Bákan náà, honourable kan náà, ex honourable, wọ́n ṣe kí ni? Wọ́n tún jí òun náà gbé nípínlẹ̀ Èdó kan náà ni. Eléyìí wá fà á táwọn èèyàn fún wa ń sọ oríṣiríṣi pé ó ti wá ṣe kí ni, ó ti dójú ẹ o, wípé tẹni tó dé láti rí o, àmọ́ tẹni tó ń bọ̀ o. Torí tẹ bá wo ètò ààbò ń sìn, ó wá mẹ́ẹ̀ẹ́ débi ah, no be small o. Káàbù Ọlọ́run kó máa dájú lórí. You don't know who is who o. Ṣẹ́dá pé tàbújá sì wà ń bẹ̀? Ṣé ẹ gbàgbé tàbújá, ibi tí wọ́n ti jí àwọn èèyàn gbé lórí kí ló ń pè yìí náà ni o, lónú tírèènì yìí náà ni o. Tìpínlẹ̀ Ẹdó náà, tírèènì náà tún lọ kọlù. Ókè, ẹ jẹ́ kí n gbé ìpè, kí n gbọ́ ohun táwọn náà fẹ́ sọ. Ó dà pé yẹn ò tí kò connect látọ̀dọ̀ wọn. Ókè, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá mi share ètò yìí, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ, bá ń pín kó dọ́dọ̀ àwọn èèyàn wa. Ẹ bá mi pín, ẹ máa bá mi share, ẹ máa bá mi share ẹ. Bẹ́ẹ̀ lẹ ṣe ń wọlé yẹn, torí àwọn tó ń flag wa, ẹ máa bá mi tẹ like, ẹ máa gbọ́ lé like button, ẹ máa bá mi gbọ́ lé. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó ó nìyẹn lénìí, nígbà táwọn ọmọ Yorùbá tí wọ́n ń protest, àwọn tí wọ́n ń jàjàgbara fún ilẹ̀ Yorùbá, wọ́n protest. Wọ́n dẹ̀ ní èèyàn méjì ní àwọn ọlọ́pàá, according to the report, èèyàn méjì dágbére fáyé nínú ìṣẹ̀lẹ̀ yẹn. Gbogbo ẹ̀yin èèyàn tẹ́ fẹ́ pè wá, wọ́n jí jọ́ọ̀jì gbé, wọ́n jí honourable member gbé, wọ́n pààyàn méjì nípínlẹ̀ Èkó lọ́jọ́ta. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn òun ni a fẹ́ gbé yẹ̀wò. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí tí mi tí lórí ọ̀fẹ́ àti gbé kọ́ yín yẹn, network yẹn ló ń ṣe bákan bákan. Ẹ tún mi pè, màá gbìyànjú Gbé ìpè yín, ẹ má worry. Mo ń gbìyànjú láti ṣe connection yẹn kó wà òkè dáadáa náà. Ẹ má bá mi share ètò yìí kí àwọn èèyàn wá mọ̀ wípé a ti wà lórí ètò. Ẹ má wàá gbàgbé, ètò yìí jẹ́ ètò tuntun. Bẹ́ẹ̀ ni, ètò tuntun ni tí ẹ lórí ọ̀fẹ́ láti mọ rí wò nílé iṣẹ́ Àràbà TV ń bí yìí. Ètò tuntun ni tá a pè ní Ọ̀rọ̀ tó ń Lọ. Ojoojúmọ́ la máa ṣe àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ la máa gbéyẹ̀wò ńbẹ̀. Hello, hello. Yes ma, ṣé ń gbọ́ mi? Ẹ bá mi sọ̀rọ̀ sókè. Hello. Ok, wọn ò gbọ́ mi dáadáa. Ẹ tún wá pè, ẹ tún wá pè. Gbogbo ẹ̀ ń tẹ́ ti wà lórí ètò, gbogbo yín pátápátá ni mo rí tí mo dẹ̀ ń kí yín. Ẹ mọ̀ bá mi share ètò yìí pẹ̀lú àwọn èèyàn wa. Ọ̀rọ̀ tó ń Lọ lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn. Ètò yìí ní ṣe pẹ̀lú àwọn current affairs, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lójoojúmọ́ òun la máa gbéyẹ̀wò lórí ètò yìí káàkiri àwọn ìlú wa, tó ń ṣẹlẹ̀, n tó kàn wá, n tó kàn wá, gbogbo ẹ̀ pátápátá la máa gbéyẹ̀wò, la máa gbéyẹ̀wò lórí ètò yìí. Ojoojúmọ́ sì ni yóò máa jẹ́. Torí ẹ̀, ẹ bá ń sọ fún àwọn èèyàn wa. Òkè, ìpè míì tó ti wọlé, ó dà pé network ọ̀dọ̀ yín yẹn òní ò jẹ́ á gbádùn ara wa dáadáa o. Bóyá kẹ́ ẹ tún mi pè kò kọ. Òkè, ó dà pé ó ti connect. Hello, hello. Mi ò gbọ́ yín, ẹ sọ̀rọ̀ sókè o. Hello. Ok, bóyá pé dẹ̀ ń jára wọn ni, ẹ má bínú. Hello.
Hello sir, bàbá mi Àràbà.
Ẹ káàbọ̀ sórí ètò Ọ̀rọ̀ tó ń Lọ. Yes sir.
Ẹ káalẹ́ sir. Ẹ kú ètò.
Yes sir. Ètò eléyìí, ètò tuntun ní Ọ̀rọ̀ tó ń Lọ. Àwọn nǹkan mẹ́ta là ń gbé yẹ̀wò lónìí: ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nílùú Èkó, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó níbi train tó ti jí àwọn èèyàn gbé, wọ́n tún jí church gbé náà lénìí nípínlẹ̀ Ẹdó. Èwo lẹ fẹ́ dá síbẹ̀?
Gbogbo ẹni mo rí gbogbo ẹni àmọ́ gbogbo ẹ̀ náà nígbà tí sẹ́rí ti tèkó yẹn, bí wọ́n ti ń ṣe rally yẹn, bí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ rally yẹn láàárọ̀ ni mo ti ń wù, ni mo ti ń wù. Ẹ̀ẹ̀kan náà ni mo kàn gbọ́ àwọn ọlọ́pàá yẹn ti ń sọ̀rọ̀ àǹdí wa o, wọ́n ti ń sọ̀rọ̀ àǹdí wa o, ẹ jẹ́ ká máa múra kalẹ̀. Nígbà tá a fi ń ìṣẹ́jú 3 kan, mo ti ń gbọ́ pàpà pàpà, kí ló dé? Nígbà tó sì náà wò, mo ti rí pé àwọn ti ní àwọn méjì ti lulẹ̀ o. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà yẹn, ọjà bíi pé mo ti kọ́kọ́ sọ ọ̀rọ̀ yẹn fún yín náà, kọ́kọ́ ọ̀rọ̀ yẹn fún yín rí níbi tí ọ̀rọ̀ Nàìjíríà dé báyìí. Ṣé rí àwọn ọlọ́pàá, wọ́n ti bá ọ̀rọ̀ wọn débi wípé téèyàn bá lọ lójú ọ̀nà gan, téèyàn bá rí ọlọ́pàá lójú ọ̀nà, téèyàn sì máa mú àwọn náà balẹ̀ lójú ọ̀nà. Àtàwọn tí wọ́n máa dúró pé gbígbó wo wọ́n sọ fún yín, mo ní àbúrò mi ti ṣe àmì, mo ní ẹ̀gbọ́n mi ti ṣe ọlọ́pàá, ẹ̀gbọ́n mi gangan wà lọ́tàláì ní ìfẹ́ ẹ̀dá akọ wọn wà lọ́tàláì. Èmi àti ẹ̀gbọ́n yẹn láti ìgbà tó ti jẹ́ iṣẹ́ ọlọ́pàá, èmi àti àsọ̀rọ̀ mọ́ láti ìgbà yẹn. Ẹ̀mí jẹ́ kí n parọ́ fún yín, èmi àtẹ̀gbọ́n yẹn àsọ̀rọ̀ mọ́ o, because sẹ́rí nǹkan tó ọ̀wá ní torí pé yéṣu gan òun àti ẹ̀gbọ́n yẹn àti daddy ni wọn rẹ̀ títí tí daddy mi fi kú. Daddy mi sọ fún ọ kí wọ́n mọ̀ ṣiṣẹ́ ọlọ́pàá, but wọn dáhùn. Daddy mi ní iṣẹ́ ọlọ́pàá ẹ̀ ṣe sí àlùbáríkà, mọ̀ ṣiṣẹ́ ọlọ́pàá. Tó ìtẹ́mi fẹ́ sọ ni wípé àwọn ọlọ́pàá yẹn kò tí bó ti lè tó ká mọ̀ rí ọmọ ara àwọn ọmọ Yorùbá Nation wa kan nílùú yẹn tó tẹ̀ jẹ́ wípé wọ́n tẹ̀ mọ ilé ọlọ́pàá kọ̀ọ̀kan, tí wọ́n mọ ilé ìyá ọlọ́pàá, ilé bàbá ọlọ́pàá, ibi tí ìyàwó rẹ̀ wà, àwọn ọmọ ìyàwó rẹ̀.
Oh, ìpè yẹn ti cut. Ẹ gbìyànjú kẹ́ ẹ tún mi pè. Ó dà pé ìpè ń já pè ní o. Ẹ gbìyànjú kẹ́ ẹ tún mi pè. Yes, gẹ́gẹ́ bí ohun tí mò ń bá bọ̀, àkànṣe ètò tuntun ní ojoojúmọ́ la máa máa ṣe current affairs program ní àwọn nǹkan tó dẹ̀ ń ṣẹlẹ̀ láwùjọ wa la máa gbé yẹ̀wò. Ẹ máa bá mi share ètò yìí, ẹ bá mi pín kó dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ara àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ látànà òun la mú ìṣẹ̀lẹ̀ mẹ́ta sí mẹ́rin ni. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Edo níbi tí wọ́n ti jí àwọn èèyàn gbé ní train station, wọ́n kó àwọn èèyàn 32 lọ. Lẹ́kọ̀ọ́ lónìí lọ́jọ́ta, ó di fàákájà láàrin àwọn ọmọ Yorùbá Nation àti àwọn ọlọ́pàá. Wọ́n ní èèyàn méjì kú, àwọn ọlọ́pàá náà claim wípé ọlọ́pàá méjì farapa. Ṣùgbọ́n ẹ jẹ́ kí n gbé pè yìí náà ká tún gbọ́n tí àwọn náà ní fún wọn. Hello.
Hello sir, bàbá bàbá ẹ̀ka lẹ́sà.
Yes sir, ọ̀rọ̀ tó ń lọlẹ̀ ń wò lórí ìkànnì Àràbà ètò tuntun ni.
Èmi náà ń wò mo gbà tí signal ẹ wọlé, mo rí pé tí ẹ ti wà ní studio. Ẹ ṣe gan sa, ẹ ṣe ọ̀sán sá, mo rọ́wọ́ yín o.
Ọlọ́run ló ṣe.
Ṣe rí kọ́ lọ́n ṣàánú wa ni. Nípa kíké ti àwọn tó ń jí gbé ní Ẹdó. Ṣèbí wọ́n ń sọ fún wọn, wọ́n ń sọ fún wọn, wọn ò gbọ́ pé Nàìjíríà ń ṣèlú tó dáa, pé a ní láti pín gbogbo wọn fọwọ́ lérán. From Edo, from Kaduna kidnapping scene, ó ti ń wọ Edo, ó ti ń wọ everywhere bò. Mo mọ̀ pé gbogbo nǹkan táwọn sọ láti ọjọ́ ẹ̀sìn, wọ́n máa tó bílí pé ah, òótọ́ ọ̀rọ̀ nǹkan táwọn wípé ń jà fún, òótọ́ ọ̀rọ̀ ni o. Ṣé wàá rẹ́lẹ̀ tó ṣẹlẹ̀ ní Èkó? Ṣe rí Sanwó-Olú àti àwọn kan àti gbogbo Èkó, àwọn tó jọ gbìmọ̀ pọ̀ tó pa ọmọ Yorùbá nílẹ̀ Yorùbá torí pé à ń jà fún òmìnira wa. Wọ́n ti fi nǹkan tó wọ́n lè jẹ sẹ́nu o. Wọ́n ti kó acid sẹ́nu tó wọ́n lè gbé mì, tó wọ́n lè pọ̀ mọ́. Ó dẹ̀ máa bọ́ọ̀nù gbogbo ẹnu wọn ni. Nílẹ̀ Yorùbá, ọmọ Yorùbá ń protest fún freedom, ẹ tún pa ọmọ Yorùbá. Obi, Peter Obi tó lọ ṣe campaign lẹ́kọ̀ọ́, wọn àmà gbọ́ pé anybody kú mbẹ̀ nígbà tó lọ ṣe campaign party wọn, nígbà tó lọ ṣe rally wọn bẹ̀, APC rally, àmà gbọ́ pé anybody kú. Gbogbo ibi tí gbogbo ọmọ Yorùbá tó ti lọ ṣe rally káàkiri gbogbo state, àmọ́ gbọ́ pé anybody kú mbẹ̀ àfẹ́kọ́ yìí. Ẹ ẹ báyìí kí n sọ tẹnu mi, mo mọ̀ pé nǹkan máa ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́ yẹn. Fún nǹkan tó ń ṣe yẹn, nǹkan máa ṣẹlẹ̀ because inú ti ń bí everybody. Àràbà mi ò everybody máa fi feelings ẹ̀ pamọ́ mọ́ fún nǹkan tó ń ṣe yẹn. Sanwó-Olú, ó máa rí wòtòwòtò, ó máa rí nǹkan tí ò tí ì rí rí. Eléyìí ò ń ṣe EndSARS rárá rárá, eléyìí ju EndSARS lọ. Ìran ọmọ Yorùbá là ń sọ yìí. Ìran ọmọ Yorùbá ń jà fún ìran Yorùbá, wọ́n lè gba òmìnira torí pé ti jẹun yó nínú iṣẹ́ ìjọba tẹ́ ẹ̀ ṣe lọ́wọ́ ìjọba Fúlàní, torí pé ti jẹun yó. Ẹ wò pé kíyà máa jẹ ọmọ Yorùbá tó kù lọ. Wọ́n tún jáde, wọ́n tún wá ń ṣe rally, peaceful rally tí ò mú nǹkan kan dání, ẹ tún pa wọ́n. At the end of the day, máa ọ̀gá ọlọ́pàá lẹ́kọ̀ọ́ ìyẹn ń parọ́. Mo wo TVC, ó lọ ń parọ́. Ẹ àwọn ọmọ Yorùbá Nation kan ló kọ́kọ́ shoot, àwọn ló ṣe kinní kan, pump action, wọ́n ṣe gbádà kan. Mo mọ̀ pé wọ́n ràn wọ́n ni, bọ̀ wọ́n ti ṣiṣẹ́ jẹ́ o, ṣiṣẹ́ jẹ́. Ẹ kú ètò ta.
Ok, ẹ ṣé gan. Yes sir, yes sir, ẹ ṣé. Gbogbo àwọn èèyàn tí wọ́n làmìlaka láwùjọ wa táwọn náà ń sọ̀rọ̀ ni wọ́n ń pariwo wípé ohun tó ṣẹlẹ̀ is a peaceful protest, kò tí ì débi bá ń yìnbọn para ẹni, kò tí ì dé level yẹn. Ṣùgbọ́n ohun tá a rí ni wípé wọ́n pààyàn. Ojú wo lẹ́yìn fi wò ó? Bákan náà, èyí tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Edo, ojú wo lẹ fi wò ó? Ìyàwó ló kọ sí yín? Gbogbo ẹ̀ náà ni mo sọ pé kájọ ṣe kíni, kájọ wò. Mo sì ní ìṣẹ́jú díẹ̀ sí i torí mo ti sọ fún wa pé mi ò ní máa pẹ́ púpọ̀ lórí ètò yìí. Ọ̀rọ̀ tó ń lọ náà lẹ́ ń wò lórí ìkànnì wa ń bí. Mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Mo rí yín, mo kí yín. Màmá Tina Parker, mo rí ẹ̀yin náà, mo kí yín, ẹ káàbọ̀. Ẹ̀yin èèyàn, ẹ pọ̀ nbí gan tí mi ò kàn tiẹ̀ lè máa dárúkọ tán. Ẹ pọ̀ nbí. Ẹ máa bá mi share ètò yìí, ẹ máa bá mi share ẹ, ẹ máa bá mi share ẹ. Àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rin tó ṣẹlẹ̀ yìí: ìpínlẹ̀ Edo, train station attack lánàá, èèyàn 33 ni wọ́n ní wọ́n jí kó lọ. Bákan náà lónìí nípínlẹ̀ Edo náà ni customary judge nípínlẹ̀ Edo wọ́n jí gbé, wọ́n jí honourable kan náà gbé. Kí ṣẹlẹ̀ tèkó náà tún wá ṣẹlẹ̀ lọ́jọ́ta níbi táwọn èèyàn ti ń protest peacefully, ṣùgbọ́n tí wọ́n sọ di wàhálà tó di pé wọ́n yìnbọn fáwọn èèyàn téèyàn kú. Kódà tó yẹ pé YouTube máa gbà wá láàyè nígbà ní kí n fọ́nrán yẹn hàn wá bọ̀, wọn ò ní gbà. Ibi tí òkú ọmọkùnrin tá a ti rí nílẹ̀ tó sùn lẹ́gbàlájà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ti condemn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lónìí. Agbẹjọ́rò kan ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn òun rèé, ó condemn ẹ̀. Ọmọyẹlé Sowore náà condemn ìṣẹ̀lẹ̀ yẹn. Bákan náà, Ìbà Gani Adams. Torí tẹ́ bá wo ohun tó ṣẹlẹ̀ lénìí, ẹ rí i pé àwọn ìwé ìròyìn kan News tí wọ́n kọ́ gbé, wọ́n kọ́kọ́ fẹ́ dà àwọn èèyàn lórí rú, wọ́n kọ́ fẹ́ dà àwọn èèyàn lórí rú. Àwọn kan sọ pé OPC àti Yorùbá Nation ni wọ́n ń jà. Can you see? Torí ẹ̀ ló jẹ́ kí Ìbà Gani Adams jáde wípé no, páwọn OPC ò wá síbẹ̀. Ìbà Gani Adams náà dẹ̀ condemn pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀, pé àwọn ọmọ Yorùbá àti OPC ń jà, pé kò sí nǹkan tó jọmọ́ bẹ́ẹ̀. Ìbà Gani Adams náà dẹ̀ condemn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lénìí wípé no, kò yẹ kírú ẹ̀ kó ṣe kíni, kó ṣẹlẹ̀ rárá níbi tá a bá yé dé, níbi tó jú làdé, pẹ̀rù nǹkan báyìí kò yẹ kó ṣẹlẹ̀. Ìgbà tí ì ṣe pé wọ́n dà lóru àbí wọ́n ṣe nǹkan kan, pé kò yẹ kírú ẹ̀ kó ṣẹlẹ̀. Ètò tẹ́ ń tẹ́tí sí báyìí, òun náà ni ọ̀rọ̀ tó ń lọ láti ìkànnì Àràbà Tẹlifíṣàn bí. Ní gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ mẹ́rẹ̀ẹ̀rin tá a wá kó jáde yìí, bó o ló ṣe rí lọ́dọ̀ tiyín? Gẹ́gẹ́ bí mo ti sọ pé ilé ayé bí ìlú gángan ni, yóò kọjú sáwọn kan, yóò kọ̀yìn sáwọn kan. Ojú tọ́pọ̀lọpọ̀ wa tó ní kálukú wá fi máa ń wò àwọn ìṣẹ̀lẹ̀ tó bá ṣẹlẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ojú wo lẹ̀yin fi wò ó? Kí lẹ̀yin lè sọ ń pa àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí? Tẹ́ ẹ bá ní nǹkan tí ẹ fẹ́ sọ lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí, nọ́mbà tí ó ń scroll yìí, ẹ rí ó ń scroll, WhatsApp náà ni. Ẹ jẹ́ n tó bá ń fi síbi tẹ́ ti ráàyè rí. WhatsApp ni, ẹ kàn pè wá sórí WhatsApp. Nọ́mbà yẹn náà ló ń scroll nísàlẹ̀, ló ń scroll lọ yẹ. Nọ́mbà yẹn ni WhatsApp only ni. Tẹ́ bá ti pè wá síbẹ̀, a máa gbé. Ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń pè wá, ẹ mọ́ gbàgbé òfin wa lórí ètò ọ̀rọ̀ tó ń lọ. Ẹ má jà bùyàn, ẹ má jà gbèyàn sí pé ọ̀rọ̀ àlùfànṣá mi ò ní fààyè ìgbà. Bẹ́ẹ̀ bá ti mẹ́nu lé báyìí, máa kọ́ tiyín dànù ni. Òfin wa nìyẹn. Ẹ ṣé tẹ̀ ń wò wá. Hello.
Hello sir, bàbá mi Àràbà.
Yes sir.
Ẹ̀rọ sàwọ́dà bíi pé fóònù yẹn court.
Bẹ́ẹ̀ni.
So nípa ẹni tí mo ń sọ lọ lẹ́ẹ̀kan, tí àbá tí mo fi ara wa jófin báyẹn nílùú yẹn, kì í ṣe pé bóyá àwọn ọlọ́pàá yẹn náà ní àyà báyẹn. Ṣe rí kí ẹnu àwọn ọmọ Yorùbá bá kò, wàláì, mo fi tó gbẹ lọ́ọ̀bá sẹlẹ̀rì. Ṣé bí wọ́n dojúkọ wá, àwa náà dojúkọ wọn. A rí nínú àwọn fámìlì wọn náà, nínú àwọn ìyàwó wọn náà, táwọn náà máa pariwo fún wọn wípé à dákun, báyìí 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 báyìí, nínú àwọn fámìlì tìbí wọn náà. A lè máa wò wọ́n tí wọ́n kàn máa pa wá lọ báyẹn náà. Nítorí kíni? Àwọn tí wọ́n ní kí wọ́n máa dáàbò bò wá, tó wá já wọn ní tó wá pa wá lérí ẹ̀tọ́ wa, tẹ́ẹ̀sì mọ̀ pé ẹ̀tọ́ wa là ń jà fún. Ṣé bó ti yẹ kí ló rí nìyẹn? Ìlú tó ṣe wípé a gbèdé ara wa gan, a kàn wá jẹ́ dàrúdàpọ̀ nínú ìlú yẹn. Haúsá wà lẹ̀ Yorùbá yọ àmọ́ dáàbò bo ẹni tí ò gbèdé rẹ̀, Haúsá ẹni tí ò mọ ibì kankan, kí nǹkan kan ṣẹlẹ̀ bí kan ní ẹsẹ̀ yìí, bó ló ṣe fẹ́ mọ bẹ̀? Èmi ọ̀gbọ́ Ìgbò ìgbà Haúsá, Ìgbò ọ̀gbọ́ Yorùbá kọ́ gbà Haúsá, Haúsá ọ̀gbọ́ Yorùbá kọ́ gbọ́ gbé. Kò sí bí ìlú ṣe fẹ́ dà náà, kò sí bí ìlú ṣe fẹ́ dà rárá rárá. So ní tí mo fẹ́ sọ nípa ọ̀rọ̀ tí ọ̀rọ̀ Yorùbá Nation yìí ni wípé mo fi tóbi ọlọ́ọ̀bá, mo fi bẹ gbogbo àwọn ọmọ Yorùbá, mo fi bẹ gbogbo àwọn ọmọ Yorùbá kí wọ́n jẹ́ ká fọwọ́sowọ́pọ̀. Àwọn tí wọ́n bá mọ àwọn bí àwọn tí wọ́n bá mọ bí wọ́n ti lè bá ru àwọn bàbá wa Gani Adams yẹn náà sọ̀rọ̀, kí wọ́n dákun, kí wọ́n dákun, gbogbo tó bá wà nílẹ̀ kí wọ́n jẹ́ kó parí, kí ẹnìkẹ́nìkan kan sì bá wo pé ní ìlú ìjẹ́kọ́ sọ̀gá lé mi lérí, ní ilé ìjẹ́ tó lè yọ sọ̀gá lé mi lórí. Tọ́rọ̀ bá ti dé bí nǹkan báyìí, kò sí pé bóyá pé èèyàn mo jù lọ lọ́jọ́ orí ọ̀ nǹkan kankan, nǹkan kankan. Èyí tí mo fi láìka àwọn aláwọ̀ funfun nìyẹn, wọ́n wo ìyẹn. Àwọn aláwọ̀ funfun kì í wò yẹn o, wọ́n lè fi ọmọ kékeré tí ọ̀dọ́ ọmọ yẹn téèyàn sí lọ, wọ́n sì jẹ́ olórí gbogbo wọn. Tí wọ́n lọ tó gba àwọn olórí wa olórí wa.
Ẹ bá mi ṣe kíákíá torí àwọn
ẹlòmíì. Bá wa sọ. So nípa ti Edo State yẹn, kò sí nǹkan tí mo tiẹ̀ fẹ́ sọ léyìn lérí. Máa lọ́ọ̀yà tẹnu wọn jí pé ṣe bí irú àwọn tó yẹ káwọn náà ti sọ̀rọ̀ tipẹ́tipẹ́ nìyẹn, káwọn náà sọ̀rọ̀ láàrin ara wọn, mọ̀kànmọ̀kàn ló yẹ káwọn ó ti ka àwọn náà nù. So gbogbo wọn yẹn, àwọn tí ń ba ìlú yẹn jẹ́ náà nù, tí ń dá àwọn ẹ̀mí àwọn èèyàn légbodò. So ní ìdí ẹ̀ ní ẹ̀ka tí mo jẹ èyí lè bá àwọn bá yẹn káànú. Kí ni ṣé wọ́n ṣe nǹkan sí látìgbà tí ṣẹlẹ̀ ìṣẹ̀ gbogbo ìṣẹ̀ tí ń ṣẹlẹ̀ nílùú yẹn títí ń ṣẹlẹ̀, ṣé wọ́n ṣe nǹkan kan sí? So kọ́lọ́ ọmọ dáàbò rẹ̀ bò wá o. Àwọn títa wa Yorùbá Nation yìí náà ni ìlérí gbámú. Ẹ bá wa sọ fún gbogbo wọn, ẹ̀yin ẹ̀ máa bá wa kéde kí wọ́n dákun láti òní yìí lọ. Kì í ṣe gẹ́gẹ́gẹ́ lọ́yẹ kí wọ́n jẹ́ ká múra sí ọ̀rọ̀ Yorùbá Nation, ká má tẹ̀yìn ọ̀rọ̀ òmìnira bí ṣe máa rí wọn.
All right, ẹ ṣé gan.
Lágbára ọ̀rọ̀, lágbára ọ̀rọ̀, láìpẹ́ láì jìnnà yìí àti ẹ̀ ti délẹ̀ lórí lágbára ní ọwọ́ náà.
Àmín.
Mo fẹ́ wálé láìpẹ́ ní ìsìn lórí àwọn tó ra tíkẹ́ẹ̀tì wà lẹ́tà láì ẹ̀rù bá mi báyìí ní ìsìn ìgbẹ́ sáà fi gbogbo ẹ̀mí mo ti ra tíkẹ́ẹ̀tì kalẹ̀, ẹ̀rù sáà bá mi báyìí.
All right, ẹ ṣé, ẹ ṣé. Hello.
Hello, ẹ kalẹ́.
Yes sir, ẹ káàbọ̀ sir sórí ètò ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì Àràbà.
Ẹ pẹ̀lẹ́. Ẹ kalẹ́ gan.
Yes sir.
Ẹ kúṣẹ́ takuntakun.
Yes sir. Yes sir.
Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ ni pé, ṣé rí àwọn tó organize rally yẹn, àwọn náà pa àwọn èèyàn yẹn. Àwọn tó organize rally yẹn, àwọn náà pa àwọn èèyàn yẹn. Nǹkan tí wọ́n kọ́ sọ fún wa, nǹkan tí bàbá tó sọ fún wa tẹ́lẹ̀ kọ́ nìyí. Wọ́n ní oníkálukú máa jáde nílùú ẹ̀. Tó tẹ́ bá ti jáde nílùú yín, ọwọ́ wọn ò ní lè ka yín. Ẹ wá lọ kórè pọ̀ síbi kan, wá ìtọ́ máa sọ̀rọ̀ tó hàn ní múṣẹ́. Ẹni bàbá tó lè sọ fún wọn, ó ní gbogbo oníkálukú máa jáde ní state capital ní Yorùbá state. Now ẹ wá ní kó lọ kórè pọ̀ sí Èkó. Ẹ fi pé tó bá jẹ́ wọn jáde káàkiri káàkiri, ń bo wọn ní wọn ní ọlọ́pàá tó lè ka gbogbo wọn náà. Ẹ máa ṣe nǹkan, wọn wá fàyè lẹ̀ láti bàjẹ́. Ọwọ́ bàbá ẹ ó dàrọ ẹ kú iṣẹ́ lẹ, because mi like wọn máa play politics. Àwa la máa arrange kan, a máa fi àyè lẹ̀, àyè lẹ̀ ọgbọgbọ́n ó dàbọ̀ ó dàrọ̀.
All right sir, ẹ ṣé gan, ẹ ṣé gan. Ok, ẹ̀yin èèyàn wa, ẹ máa bá mi pín ètò yìí. Ètò ọ̀rọ̀ tó ń lọ ní o, ètò tó ní ṣe pẹ̀lú current affairs, àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn agbègbè wa. Ìpínlẹ̀ Èdó àti rí ní tó ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn bandit attack train station, wọ́n kó àwọn èèyàn rẹpẹtẹ ńbẹ̀, wọ́n jí jọ́ọ̀jì náà gbé nípínlẹ̀ Èdó náà. Bákan náà nípínlẹ̀ Èkó, àwọn tó ń protest, àwọn ọlọ́pàá náà, ìkọlù wáyé lónìí, èèyàn kú. Hello.
Hello, bàbá Àràbà.
Yes sir.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́ sir.
A kú dédé àsìkò yìí.
Àwa nìyẹn sir.
A kú sẹ́ẹ̀lú.
Yes sir.
A ṣàṣeyọrí lórúkọ Jésù Kristi.
Yes sir.
So kí n má gbà wá lásìkò torí mo gbọ́ prógámù, mo ẹ̀sẹ̀ join prógámù ni. Ṣùgbọ́n lórí ẹ̀ pé ká má ṣépè fún yàn tẹ́ ẹ sọ yẹn, àní ṣépè fún yàn. Ṣùgbọ́n tá a bá fojú inú wò ó, a sì gbọ́dọ̀ búyàn tá a bá fojú inú wò ó, bàbá mi.
A sì ní búyàn. Yes sir.
Hán? Ǹjẹ́ àwọn èèyàn wa kan ń kọrin? Ǹjẹ́ ẹ rí kùmọ̀ tó kéré jù tọ́pẹ̀ yẹn lè mú dání? Ǹjẹ́ ẹ rí lọ́wọ́ wọn? Táwọn ọlọ́pàá sọ pé wọ́n yìnbọn, àwọn là ń kọ́kọ́ yìnbọn sí àwọn ọlọ́pàá. Ṣé òní là ti ń ṣe, òní làwọn yẹn wá ti ń ṣe protest, tó ti ń protest káàkiri ni àbánà? Níjọ́ wọn ti ń protest káàkiri, ẹ̀ẹ́mélòó ni wọ́n ṣe protest nílùú míì tẹ́ ẹ rí, tẹ́ ẹ gbọ́ pé èèyàn kú níbẹ̀, àbọ̀lọ́pàá àtàkì wọn níbẹ̀? Kí ló jẹ́ pé Èkó nìkan ni? Kí ni gọ́fúnà wa Sanwó-Olú ń fẹ́ nílùú Èkó yẹn? Ẹ jọ kọ́lọ̀ wọn sànù wa nìyó. Àmọ́ tẹ̀mí ọkàn sọ ni bí ọ̀rọ̀ dédò yìí, kọ́lọ̀ ń ran kọ́lọ̀ kó fún àwọn ènìyàn, àwọn èèyàn wa lókun àti agbára àti tẹ̀síwájú. Tó tá a bá yẹ lọ ẹgbọ́n padà sẹ́yìn báyìí nísìnyí, ọlọ́mọdé kí ọjọ́ ọmọ Yorùbá gbé o. Kọ́lọ̀ kọ́ ràn wá lọ́wọ́. Ibà Gani Adams tá ń parọ́ mọ́ ẹ̀yìn náà gbọ́ pọ́n sí sáré gbé wọ́n ní Odùduwà, àwọn OPC àti Yorùbá Nation ni wọ́n dojú ìjà kọra wọn nílùú tó pé gbogbo ènìyàn lórí. Látàbà yẹn wá sí tí wọ́n
Ibà Gani Adams ti sọ̀rọ̀.
Wọ́n ti ń kí wa táwọn ti ń fún wa ní ọ̀rọ̀ gboyà. Bàbá mi.
Yes sir.
Olúwa tẹ̀ ń síwájú.
Àmín sir.
Pàtàkì kọ́lọ̀ nǹkan ràn lọ́wọ́. Tẹ̀yìn tá a bá fẹ́ ṣe lónìí gbọ́dọ̀ ká tẹ̀síwájú, ká dẹ̀ fi òtítọ́ ká fi rìnrìn àjò yìí. Màmú Pétì rí bàbá wa Akíntóyè, bàbá wa Gani Adams, bàbá wa Ìgbòho, a bẹ̀ wọ́n lórúkọ Ọlọ́run, àwọn ọmọ ogun, kí wọ́n fi ọkàn ṣọ̀kan, kí wọ́n fi ọkàn ṣọ̀kan, kí wọ́n jọ sowọ́ papọ̀. A bẹ̀ wọ́n ni, a bẹ̀ wọ́n ni lórúkọ Ọlọ́run, àwọn ọmọ ogun, ní orúkọ Jésù Kristi, kí wọ́n gbogbo tí bá ń dun ẹnì kọ̀ọ̀kan wọn lọ́kàn, kí gbogbo wọn kí wọ́n dé sàmì ọkàn wọn. Ìmọ̀ bí ẹ ṣe lè sọ, bí ẹ ṣe máa sọ ní English, kí wọ́n rẹ ọkàn wọn sílẹ̀, ká jẹ́ kẹ́mi rẹ̀ lẹ̀ tó gbé wa wọ̀, ká lè débi ògo, ká lè rí ẹ̀tọ́ wa gbà kúrò lọ́wọ́ ìjọba lókè san 419. Àlàáfíà Ọlọ́run kó wà pẹ̀lú wa.
Àmín sir, ẹ ṣé gan. Ok. Yes sir, yes sir.
Ok, bá a ṣe ń tẹ̀síwájú, mo ní bí ìṣẹ́jú bíi 10 sí i láti lò lórí ètò yìí. Ẹ má gbàgbé bí mo ṣe ṣàlàyé, ètò yìí jẹ́ ètò tuntun níbi tí a ti máa máa gbé gbogbo nǹkan láàmú gbéyẹ̀wò ńbẹ̀, àwọn ọ̀rọ̀ tó ń lọ, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri, irú táwọn pépà mi ò gbé, a máa gbìyànjú láti máa ṣe kíni, láti máa gbé wọn, láti máa jẹ́ káwọn èèyàn kàn mọ̀ tí ó ṣe kíni, ní tó ń lọ. Lórí ètò yẹn náà la wà. Àwọn kókó ọ̀rọ̀ mẹ́rin dẹ̀ là ń gbéyẹ̀wò lónìí. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó, ṣẹ́yìn ò tí ì gbàgbé, tẹ́ bá dẹ̀ tí mọ̀, ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó, train station attack. Àwọn bandits lọ attack train station, wọ́n ní wọ́n kó èèyàn 32 lọ. Ìyẹn ṣẹlẹ̀ lánàá. Bákan náà lónìí nípínlẹ̀ Ẹdó bákan náà, wọ́n ṣe kí ni, wọ́n jí adájọ́ ilé ẹjọ́ customary court, wọ́n jí gbé lọ. Ìyẹn náà ṣẹlẹ̀ lénìí náà ló ṣe kí ni, ló ṣẹlẹ̀. Bákan náà nípínlẹ̀ Èkó, àwọn ọmọ Yorùbá tí wọ́n ń protest pé fún orílẹ̀-èdè Yorùbá pẹ̀lú àwọn ọlọ́pàá, wọ́n ní ọlọ́pàá pa èèyàn méjì, ṣùgbọ́n àwọn ọlọ́pàá sọ pé èèyàn méjì kan, wọ́n lé èèyàn kan ni, àti èèyàn kan àti èèyàn méjì, ṣó tọ́ ká máa pààyàn ń pakúpa? Ẹ̀gẹ́t gbogbo yẹn náà ni mo ní pé ká jọ gbé yẹ̀wò. Ojú tó bá ń tẹ̀yìn bá rí sí i, ojú tẹ̀yìn fi wò ó, nọ́mbà tẹ́ pè sí òun ló ń scroll ló ń sàlẹ̀ tẹ́ ń wò yìí, WhatsApp number ni, ẹ pè sórí WhatsApp number so that a lè dá yín lò. Èrò tẹ́yìn náà bá níbẹ̀, bó bá ṣe ojú tẹ́yìn fi wò ó, bó ṣe yẹ kí gbogbo ẹ̀ rí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi like ètò yìí, ẹ máa bá mi like, ẹ máa bá mi like, ẹ máa bá mi share ẹ. Please kindly like and share this program. Ẹ bá mi like, ẹ bá mi share ẹ, ẹ bá mi jù síbi tí gbogbo àwọn ọmọ èèyàn wa tí wọ́n ti lóore ọ̀fẹ́ láti rí, torí current affairs ni, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri tí pépà ò gbé gan, gbogbo ẹ̀ la gbìyànjú láti máa fi tó wa létí ní bó bá ṣe ń ṣẹlẹ̀ káàkiri gbogbo àwọn ìlú wa. Ṣùgbọ́n mò ń bọ̀ ná, ẹ sáré fún mi ní bí ìṣẹ́jú àáyá 2 kí n sáré mú mi. Ẹ bá mi ṣe ètò yìí.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online TV.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Ẹ ṣe ń jàre ẹ̀yin èèyàn wa, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì yìí. Ẹ máa bá mi like, ẹ máa bá mi gbọ́lé like button, ẹ jọ̀ọ́, like button yìí máa bá mi gbọ́lé àti share button. Ẹ bá mi share ẹ̀kú dọ́dọ̀ gbogbo àwọn èèyàn wa. Ẹ bá mi share ẹ̀kú dọ́dọ̀ àwọn èèyàn wa. Ẹ jẹ́ n kí àwọn èèyàn wa díẹ̀. Tina Parker, mo rí yín o, ìkan nínú àwọn olólùfẹ́ wa lórí ìkànnì yìí ni. Ẹ ṣeun dáadáa. Ganiyu Abdulwasiu, mo rí yín, mo kí yín. Bákan náà, Waris Jinadu, mo rí yín, mo kí yín. Adébámbọ̀ Anthony Paul, ẹ jọ̀ọ́, Mr. Adébámbọ̀ Anthony Paul, tẹ́ bá sì wà lórí ètò tẹ́ ń wò mí, ẹ send message sí mi, mo lọ́rọ̀ kékeré kan tí mo fẹ́ bá yín sọ. Star Daniel, mo rí ẹ̀yin náà, mo kí yín. Ìyanu Ìyanu Ọdún Ayọ̀, mo rí ẹ̀yin náà, mo kí yín. Ok, ìkan wà mí, ẹ jẹ́ kí n sáré gbé kí n gbọ́n tí wọ́n fẹ́ sọ. Hello, yes ma.
Láti Libya la ti ń pè.
Láti bo lẹ ti ń pè?
Láti Libya.
Ok, mo ti ń gbọ́ yín. Ẹ kí ni kí lẹ̀yin rí sáwọn ìṣẹ̀lẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta tá a sọ yìí?
Ẹ wò ó sà, ẹ wò ó, kọ́lọ̀ tá àtànú wa tá ọ̀pọ̀lọ́rọ̀ àgbà Yorùbá Nation fún wa lágbára Ọlọ́run.
Àmín.
Àtàkùn lórí. Ṣé ẹ̀ ń gbọ́ mi sà?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín.
Ṣé rí nípa ti àwọn èèyàn wa tó ń pa ní ọjọ́ kan tó nìkan kan. Ṣé rí káwọn ọ̀dọ́ wa kọ́ mọ́, ṣé ẹ̀ ń gbọ́, torí ó kọ́jọ́ tó kọ́ mọ́ dira sílẹ̀ kọ́ mọ́ sùn. Ẹni wí ẹni wí ẹ̀kọ́ bá ti mú ọmọ gbé mọ́sìn àti ilé ọba àti méje tó bá ti kọjá yìí kọ́ mọ fún ná nǹkan tó yẹ wọ́n ní ẹ̀ka. Ṣé rí nípa ti àwọn ìwà tó wà níbi ìdè? Ṣé ẹ̀ ń gbọ́ sà?
Mò ń gbọ́ yín, mò ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú.
Nípa àwọn lọ́yà tó sọ pé wọ́n kidnap àwọn èèyàn tó gbé ń bì yìí.
Ó yẹ kó tẹ̀lé pé irú àwọn gómìnà wọn yẹn, àwọn ọba senator ló yẹ kó máa pa wọn ọ́fíìsì kan máa kó wọn kúrò nílẹ̀. Bọ́sì kan tó yẹ ẹlẹ́dàá wọn nìyẹn Nàìjíríà. Àní àwà nínú òkú, wọ́n lè fi ìyà jẹ wá. Kò yẹ kó máa rí bẹ́ẹ̀. Ọlọ́run á Ẹ̀kọ́ ètò sà.
Àmín. Ok, ẹ ṣé gan, ẹ ṣé gan. All right ma. Ok, mo sì ní bí ìṣẹ́jú bíi 4 sí i láti lò lórí ètò yìí. Ẹ̀yin tí ẹ ń pè mí tí mi tí ráyè gbé ìpè yín, ìpè yẹn ń jára wọn ni, ẹ má bínú. Màá gbìyànjú láti máa gbé ìpè yín. Ẹ bá mi share ètò yìí, ẹ máa bá mi like ẹ. Ọ̀rọ̀ tó ń lọ ní o, ọ̀rọ̀ tó ń lọ lórí ìkànnì yìí, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Ẹdó, à ń gbé yẹ̀wò, tó ṣẹlẹ̀ nípínlẹ̀ Èkó, à ń gbé yẹ̀wò. Hello.
Ẹ jọ̀ọ́, sórí ẹ wà lórí line àbí?
Ẹ orí ètò mu wà.
Yà, ẹ jọ̀ọ́, mo fẹ́ contribute ni.
Ok, ẹ go ahead.
Ṣe rí, this is an opportunity fún wa láti gbójú no, láti gbójú wo ojú, láti gbéná wojú gọ́ọ̀mẹ̀ntì Èkó yẹn. Tí a bá ti ṣe báyìí, a ò lè ṣe mọ́ láyé àti láéláé. Ṣé ń gbọ́ mi?
Àwọn èèyàn ń gbọ́.
Èèyàn Yorùbá ní àwọn èèyàn wọ̀nyí. Yorùbá sọ pé àwọn fẹ́ kó lóko ẹrú. Ṣé bí Sanwó-Olú bá kò ní orí seat then after 8 years, ṣé kò ní ọmọ, kò ní family? Ṣé àwọn èèyàn wọ̀nyí ò ní family ni? Tó dẹ̀ ń pa àwọn èèyàn wa, a dẹ̀ ń wò wọ́n. Ẹ jọ̀ọ́ sà, tí a bá lose opportunity, this is an opportunity fún àwọn Yorùbá warriors láti gbọ́dọ̀ ojú anybody. Bí police bá ṣe ń sun kọ́ sun kọ́ shut economy Èkó yẹn down pátápátá, ó jáde out of Nàìjíríà. Tí a bá lè ṣe báyìí, tí à ń sá wọlé padà, tó ń pa wá, tá à ń sá wọlé padà, a ò lè ṣe wọ́n láyé àti láéláé. But Olúwa fún wa ṣe. Thank you, sir.
Alright, ẹ ṣé, ẹ ṣé. Ẹ jọ̀ọ́, alàgbà Anthony Paul, tẹ bá wà online, tẹ ṣì ń wò mí báyìí, ẹ chat me up, ẹ chat me up. Ẹ ṣé. Ok, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ wà mí yìí, gbogbo ẹ̀yin tẹ́ ti pè, ẹ̀yin tẹ́ ti share ètò yìí pẹ̀lú àwọn èèyàn, àtẹ̀yin tẹ́ tún máa tún wò, ẹ̀yin tẹ́ tún máa tún share, gbogbo wa ni mo kí. Gẹ́gẹ́ bí ohun tí mo sọ síwájú pé ètò yìí jẹ́ ètò tí ó mọ̀ wáyé from time to time ni ó mọ̀ wáyé, ojoojúmọ́ ni. Àwọn tá a dẹ̀ fẹ́ máa gbé jókòó àbí tá a fẹ́ máa gbé yẹ̀wò ńbẹ̀ ni àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ tó ń lọ lójoojúmọ́ káàkiri gbogbo àwọn ìlú, àwọn èyí tá a kàn tí ẹ̀ mọ̀ tí news ò ráyè gbé, pẹ̀lú gbogbo àwọn iṣẹ́ ìwádìí táwa náà bá ṣe, á máa gbìyànjú láti máa mú wá. Ọ̀rọ̀ tó ń lọ la pé ẹ bá mi share pẹ̀lú gbogbo àwọn èèyàn wa. Ẹ jọ, gbogbo àwọn tá a wà lójú ìlà táwọn wò mí báyìí, bó kàn tiẹ̀ jẹ́ èèyàn kan péré, ẹ bá mi jù sọ́dọ̀ wọn. Táwọn náà bá rí, tán bá rí pé it's an interesting program, àwọn náà tó lè share pẹ̀lẹ́ lómi. Gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀, á jẹ́ ká máa gbọ́ lórí ètò yìí. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi lórí ètò yìí lónìí, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá, ẹ̀yin tẹ́ ẹ ti pè, ẹ̀yin tẹ́ ẹ ti send message, gbogbo yín pátápátá ni mo kí lẹ́yọ kọ̀ọ̀kan. Á ṣe débi èrè láṣẹ Èdùmàrè. Ibi tí a rí mọ rèé, bó bá tún dọ̀la, á tún pàdé. Aburú kankan ò ní ṣe wá, kò ní ṣẹ̀yìn náà. Ààbò Ọlọ́run yóò dájú lórí gbogbo wa. Ẹ ṣeun tẹ́ ń wò wá o. Ó dàbọ̀, ó dìgbà kan náà.
Àràbà Tẹlifíṣàn ní.
Tẹlifíṣàn ni ó.
Online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Ẹ tún gbé kí n gbọ́.
Àràbà Tẹlifíṣàn ní ó.
Wọ́n ń gbọ́ káàkiri.
Online TV tàráyé ń gbọ́.
Online
Àràbà Tẹlifíṣàn ní ó. Online TV táwọn ayé ń wò.
Online TV. Àní bó jẹ́ ti kápẹ́dé àsìkò, bó jẹ́ ti kàkà ròyìn bó ṣe ń lọ o káàkiri àgbáyé. Ọ̀gá ni wọ́n o láwùjọ sọ̀rọ̀sọ̀rọ̀ kíkẹ́ olóbùrò.
Kójọ tẹ́yẹkẹyẹ.
Àní nílùú London.
Wọ́n ń gbọ́ wa.
Àní lamẹ́ríkà o.
Wọ́n ń gbọ́ wa.
Ní gbogbo Yúróòpù pátá.
Wọ́n ń gbọ́ wa.
Ọmọ Yorùbá ní diaspora.
Wọ́n ń gbọ́ wa.
Ojú wa tó lé,
Ojú wa tó kó ọjà tábà tún wá polówó láráyé fẹ́ ra. Àràbà Tẹlifíṣàn ní o, online TV tàráyé ń gbọ́. Àràbà Tẹlifíṣàn ní o, online TV táwọn ayé ń wò.